Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ kúlé, ẹ kú àmójúbà wa ní orí ètò yín, ètò wa, Current Affairs fún tọ̀tẹ̀ yìí. A tún gbé ti eléyìí tá a sọ lánàá, a ti gbé sí ẹgbẹ́ kan, agbé tuntun dé. Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀yìn ẹnjìnìá Akínọlá wọn làwọn kì í o.
Àwa náà kí wọn.
Lẹ́yìn ìgbà yẹn ni lẹ́jọ́ náà wà náà táwọn sí lórí ètò.
Àdúgbò pé lẹ́jọ́ àtàwọ̀ sí wa lónìí, wọ́n ti tàwọ̀ sí wa tipẹ́.
Wọ́n tiẹ̀ wá náà tawọ́ lánàá, wọ́n làwọn láàrin orí.
Ah, ok.
Ayé Bobo's dance comes to remind anytime you play this song. Ẹnìkan ní ibi ọ̀gọ́ yín lòun máa ń wò.
Ah, tí ibà adéfìlà.
Fìlà fààyè ọ̀gọ́ sílẹ̀. Wọ́n ní tí wọ́n bá ti wo ijó yẹn, àsìkò tẹ́ ẹ wọlé láti ibi entrance yẹn, wọ́n lè wá na ọrùn sọ́nà bí ìdí kọjú sọ́nà bòmí. Àbátí mọ̀ká ní káyé bọ̀bọ̀ lo kìíní ẹ̀kú eléégún kí wọ́n bá rí ẹ kí àwọn aráalé kan lè mọ̀pá àti dé.
Bẹ́ẹ̀ ni o, a kí gbogbo ilé pátápátá pé a kó àsìkò yìí, a kí ọkùnrin, bẹ́ẹ̀ la kí obìnrin, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀yin màmá wa, pàápàá jùlọ a kí gbogbo kí ojú family pátápátá o. Bẹ́ẹ̀ la tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká rí ọjọ́ tòní.
Ọpẹ́ ni.
Tí kò jẹ́ kó jẹ́ kò jẹ́ kẹ́nìkan pa kó di òkú, àgbọ̀rọ̀ burúkú sẹ́nì kankan láàrin wa.
Bẹ́ẹ̀ ni.
A tún ti dé lórí ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà dàbí Bọ́lá Lágbájú tó wẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Mighty, Ayé Canadian. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tẹ̀ ní báwọn kì í wọ́n lẹ̀ tó fún yẹn mẹ́rin fíìsà lánàá.
Àdúgbò àwọn náà kí wọn, àdúgbò kí wọ́n ṣe.
Tó a jẹ́ pé a ti gbé dé nìyẹn.
Agbede o.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ọ̀rọ̀ tí a mú wá ń sìn kó tó di pé a máa torí bọ̀ ọ̀rọ̀ yẹn, in fact ọ̀rọ̀ yẹn ó wúwo gan, ṣùgbọ́n wọ́n ní pọ́rọ̀ ò ní tóbi títí títí kọjá pọ̀bẹ̀ láàfin bù ẹnu náà láàfin sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ já fi ẹsẹ̀ kan kọ́kọ́ yà sí iléeṣẹ́ OEA tí wọ́n jẹ́ kan lára official sponsor fún Current Affairs láti 2021 láti jọ wà mẹ́. Iléeṣẹ́ OEA wọ́n ní a sọ fún gbogbo èèyàn aláwẹ̀ pátápátá wípé nǹkan kan ò ní ṣe yín o.
Àmín.
Wọ́n dẹ̀ ní ká sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ tó gbààwẹ̀ náà wípé àlàáfíà lẹ́yìn náà máa wà.
Àmín o.
Wọ́n ní ṣùgbọ́n tá a bá wá rí ẹnikẹ́ni tí nǹkan kan bá ń ṣe, wọ́n ní kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ pé àwọn, kẹ́ ẹ dẹ̀ sọ irú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín fáwọn. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí tó dẹ̀ máa kúrò ńbẹ̀. Iléeṣẹ́ OEA, àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n fi ewé àtegbò ṣe, òun ni wọ́n ń tà níléeṣẹ́ wọn, herbal medicine. Head office wọ́n bẹ ní Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Wọ́n wá ní ká sọ fún yín pé gbogbo tó bá ti jẹ mọ́ àìsàn nínú ara yín, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà, ó lè jẹ́ gbogbo ohun tẹ́yìn bá ti mọ̀ pé inú ara yín nǹkan kan ṣe yín tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ kó kúrò ńbẹ̀, kódà ó lè jẹ́ high blood pressure tó bá ń ṣe yín, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA apps. Ojú ẹsẹ̀ wọ́n á kàn bẹ́ẹ̀ pé country wo lẹ́ ń gbé, wọ́n kàn máa dín ìṣẹ̀lẹ̀ fún yín ni. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé àtẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ oní ọ̀lẹ́ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gan nílé iṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí a fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tí ó ní iléeṣẹ́ OEA gangan.
Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn gangan sí kẹ́yìn náà pé wọn kẹ́ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat ní QH Radio. Ẹ ṣàlàyé nǹkan tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín ní oògùn tí pété bá ti lò báyìí sí. Àwọn oògùn wọn ò dẹ̀ wá kóró jù lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló wà nínú capsule, olómi dẹ̀ wà ń bẹ̀, kódà wọn lélẹ̀ tó jẹ́ powder. +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ kan ní àwọn èèyàn tó ń taari sí wa lánàá. Ìdí abátàdé ṣe máa ń sọ àwọn nǹkan tá a bá gbọ́ òun ni pé bóyá àwọn tó jẹ́ agbófinró wọ́n lè má tètè gbọ́ sí i, ṣùgbọ́n bóyá látàrí pé tá a bá sọ tí àwọn ìyá wa àtàn bàbá wa náà tán náà dẹ̀ pé wọlé tí wọ́n sọ èrò ọkàn wọn, wọ́n ní èrò ọkàn tí àwọn fáǹsì wa máa ń sọ yẹn, wọ́n ló ní ipa tó ń kó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbogbo opinion kọ̀ọ̀kan táwọn fáǹsì wa máa ń mú wá yẹn, wọ́n ní ìjẹ́ mo mọ̀ pé gbogbo ẹ̀ ló wúlò.
Bẹ́ẹ̀ni.
Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, lásìkò ìgbà tí Mohbad kọ́kọ́ kú, ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé Mohbad ò tíì kú, Mohbad ò tíì kú, nígbà tí wọ́n kọ́kọ́ gbé lọ sí hospital.
Bẹ́ẹ̀ni.
But later ni ilé ìwòsàn sọ pé ẹni tí wọ́n gbé wá ti kú o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Orí ọ̀rọ̀ ya Mohbad lọ̀rọ̀ ń bọ̀ o.
Wọ́n ní brought in dead.
Nígbà yẹn. Now, lẹ́yìn ìgbà tí wọ́n wá sin, tí wọ́n ti bò mọ́lẹ̀ tán,
Bẹ́ẹ̀ni.
ǹjẹ́ kó tóbi jọ́ kẹwàá tí wọ́n fi wú padà?
Wọ́n wú padà.
Tẹ́ ẹ bá rántí, nígbà tí wọ́n wú padà, àwọn èèyàn ń pariwo pé, "Ah, fresh blood rèé." Àṣé Mohbad ò tí kú, omi ìkú japoró, ó japoró kó tó kú.
Nínú pósí.
Nínú pósí lábẹ́ ibi tí wọ́n bò mọ́ ni. Àṣé Mohbad ò tí kú torí fresh blood làwọn ń wò yìí, wọ́n ló túmọ̀ sí kó ṣe ẹ̀kú ni. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ni pé kán mójú kúrò ń bẹ̀. Ibi tá a wá lọ ń bẹ̀ ni pé ìyá Mohbad tó wá ní Mohbad ò tí kú tí bàbá ẹ̀ fi lọ sí, ṣé àṣírí kan ń bẹ níbi bí ó ṣe ti kú tẹ́lẹ̀ ni? Sábẹ́rẹ́ oorun kan náà fún un tí yẹ́ ẹ̀dẹ́ mọ̀ ni tó fi jẹ́ pọ́rọ̀ tí ìyá Mohbad sọ gan, ó wá tálì pẹ̀lú tá a gbọ́ngbà yẹn? Ṣé ìpín bọ́ ṣe wúkú ẹ̀, wọ́n rí fresh blood. Àwọn èèyàn sọ pé ó padà jí padà, pé fresh blood yẹn ó túmọ̀ sí pé ó padà jí padà. Ó mì pé kò tí ì kú nígbà tí wọ́n bò mọ́lẹ̀. Àsìkò tí wọ́n wú, wọ́n rí fresh blood gbá, ó jàporó padà kó tó di pé ó padà kú ní o. Ọmọ yìí padà jí nínú pósí o. Àwọn èèyàn tí wọ́n àtàchì ọ̀rọ̀ yẹn mọ́ nǹkan tí ìyá Mohbad padà wá sọ pé Mohbad ò tí ì kú tí bàbá ẹ̀ fi lọ tó di fi dìbò lọ sí. Ṣé àṣírí kan bẹ tí ìyá Mohbad mọ̀ nípa pé kò tí ì kú gbà yẹn, àbí kí la lè sọ pé ó mú àwọn ọ̀rọ̀ yẹn wọnú ara wọn? Torí ìyá Mohbad ní kò tí ì kú, kápẹ́ wọn sí nígbà yẹn ni ó lọ́mọ òun ò bá jí. Ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn tí wàá fẹ́ di àdìtú ọ̀rọ̀ tó jẹ́ pé ó fẹ́ máa fáwọn èèyàn ní headache. Ìgbà tó dẹ̀ wúkú ẹ̀, wọ́n rí fresh blood lóòótọ́, léyìí tó fi hàn pé nígbà tẹ́ni yẹn jàporó nínú pósí kó tó di pé ó kú. Ìyá Mohbad náà dẹ̀ confirm ẹ̀ pé tó bá jẹ́ pé wọ́n sí nígbà yẹn ni ó lọ́mọ òun ò bá jí. Irú nǹkan wọn ló wá fún un tó fi kú? Ṣé wọ́n mọ̀ nípa nǹkan tí wọ́n fún un tó fi kú ni, tó fi àbí ikú yẹn kò kú tán ni, àbí kí làṣírí tó wà bẹ́ẹ̀ tí ìyá Mohbad mọ̀ tán gan fi sọ pé tó bá jẹ́ pé wọ́n sí nígbà yẹn Ọlọ́mọ òun ò ní kú kó bá jí.
ọmọ wọn ò ní kú.
Kí lẹ fún un? Ṣé ikú half wà ní pé ikú
Àbíkú kọ́ta wa.
Ikú kọ́tà pé kọ́kàn ṣe lọ sí àwọn eré ọ̀nà ọ̀run yẹn gbọ́dọ̀ tó padà wá? Ṣé irú ikú bẹ́ẹ̀ wà ní, àbí sábẹ́rẹ́ kan bẹ tó fi kọ́kọ́ ń pààyàn díẹ̀ tó pẹ́ ní ẹ tó máa jí padà ní, tí ìyá Mohbad fi confirm ẹ̀, táwọn èèyàn dẹ̀ rí fresh blood lóòótọ́ pé ó jọ pé ní ẹja burúkú tó kú? Ayé gbẹ̀gbẹ̀, ọ̀rọ̀ tí wọ́n tún sí wa lálẹ́ àná rèé o, tí wọ́n ká mọ́ ọ́ gan o.
Ẹ ṣe Alhaji. Ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ yìí, lóòótọ́ àti lódodo, tá a bá fẹ́ fi ọwọ́ òfin mú ọ̀rọ̀ yìí, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wà látìmọ́lé.
Ó yẹ kọ́pọ̀lọpọ̀ wà látìmọ́lé.
Tá a bá fẹ́ fi ọwọ́ òfin lóòótọ́ o, tá a bá fẹ́ fi mú ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ yìí, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wà látìmọ́lé. One, ó yẹ kí Mohbad wà látìmọ́lé.
Two, ó yẹ kí Wùmí wà látìmọ́lé, ó yẹ kí Dàrúsà wà látìmọ́lé, ó yẹ kí Àdúrà wà látìmọ́lé, ó yẹ kí DJ Bami wà látìmọ́lé, ó yẹ kí nọ́ọ̀sì wà látìmọ́lé. Hospital tí wọ́n gbé lọ, doctor tó declare pé brought in dead, ó yẹ ká tí ò náà mọ́lé. So nígbà tó máa tì wọ́n mọ́lé, ibẹ̀ ni wọ́n ti máa ṣe àwọn investigation wọn, àtúwà máa mọ̀ pé báyìí lọ̀rọ̀ rí, báyìí kọ́ lọ̀rọ̀ rí.
Òótọ́ wà wá jáde.
Nínú gbogbo ọ̀tẹ́ ẹ sọ kalẹ̀ báyìí, ṣe bínú ẹ̀ la ṣe ń sọ wípé kálófin Nàìjíríà ń ṣiṣẹ́ ni, a ti máa mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, pàápàá jùlọ ní gbogbo ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ lónìí. Nítorí kí ló fa ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ pé ká ní wọn ò sí ọmọ òní, ọmọ ò bá mọ̀ kú? Kí lórí tó fi sọ bẹ́ẹ̀? Meanwhile, wọ́n pè yín pé ọmọ kú o, ẹ̀yin lẹ pé bàbá Mohbad pé ọmọ ti kú, ẹ̀yin náà lẹ tún pè padà pé Kókó mọ̀ wà mọ́.
kó tún mọ̀ wà mọ́.
Bàbá yẹn dẹ̀ ló máa ń dẹ̀ láti lọ bá yín bẹ̀ ládẹ, ó dẹ̀ rí pé ọmọ ti kú. Fine, ẹ lọ́mọ òkú, ṣé tó wà láyé ṣe máa ń bá mi
Tó wọ́n ti fòun sí lẹ́nu, kódà wọ́n kan lọ́rùn.
fòun sí lẹ́nu, wọ́n ti ṣẹ́ lọ́rùn. Ṣé tí ó kú ṣe máa ń bá mi ni? Ibi tí mo sọ pé nọ́ọ̀sì náà máa wà látìmọ̀lé ni pé irú oògùn wo ni nọ́ọ̀sì inject ẹ̀?
Ó yẹ kán ṣèwádìí ẹ̀.
Ó yẹ kán ṣèwádìí ẹ̀.
Kó sọ òótọ́ ọ̀rọ̀.
Kó sọ tẹnu ẹ̀.
Irú oògùn wo gangan ló fún?
O? Oògùn báyìí ni mo fi inject ẹ̀, kí nọ́ọ̀sì náà sọ tẹnu ẹ̀. Nígbà tó bá kó àwọn pípù yìí, a máa mọ òótọ́ àti òdodo ọ̀rọ̀. Tó bá dẹ̀ sọ pé Mohbad òkú kan tó lọ sí, èmi tó fẹ́ fi apá mi kà tún wò ó. Mohbad lè kú kó tún jí padà sáyé o. Kò sí tí ò lè ṣẹlẹ̀.
Kò sí bí ọ̀tí ṣẹlẹ̀ sí Gbẹ́ngà Adébóyè.
Bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí Gbẹ́ngà Adébóyè, ibi tí mo mọ́rọ́ bọ̀ náà nìyẹn. Gbẹ́ngà Adébóyè ti kú tó ti declare kó ti kú o.
Bẹ́ẹ̀ ni, a ti gbọ́ orí dáadáa.
Tó dẹ̀ sọ pé after 6 hours.
Ṣé ẹ̀gbọ́n làkún wọn tètè lọ bù mọ́lẹ̀, tábà lọ bù mọ́lẹ̀ sí Abẹ́ ìlẹ́lẹ̀ ní ọ̀làjú sí.
Bẹ́ẹ̀ bá ti bò mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, dóò padà kú o, ṣùgbọ́n
Ebe tó rí ìlísà bọ̀.
Ó tún release album.
Ó ti gbélé ayé pẹ́pẹ́pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ ni. So nípa ọ̀rọ̀ tí Mohbad yìí pé bóyá ọ̀nà tí ìyá Mohbad ṣe rí nínú ọ̀rọ̀ tá a máa ń sọ lórí program, wọ́n máa ń stage ìyá Mohbad ni pé báyìí ni kẹ́ ẹ sọ, báyìí ni kẹ́ ẹ má sọ. Ṣe rí gbogbo wípé ká lọ́mọ mi ò ká ní bàbá Mohbad ò lọ sí Mohbad ni ọmọ òun ò ní kú. Wọ́n ń wá ọ̀nà láti fi kó bá bàbá Mohbad ní, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ara wọn ni wọ́n ń kó bá. Wọ́n ń wá ọ̀nà láti fi kó bá bàbá Mohbad pé ó tètè lọ sí ọmọ ẹ̀, lọ́mọ yẹn ṣe kú, torí wọ́n rí pé aṣọ ò bo ara wọn mọ́, àṣírí wọn ti tú.
Aṣọ ò bo ara wọn.
Wọ́n wá ń wọ́n láti fi kọ́ba rọ̀ pé bàbá Mohbad ló pa ọmọ tó lọ sí, ṣùgbọ́n òótọ́ ti ń fara hàn, torí ẹ̀yin lẹ pé bàbá yìí pé kó ọmọ ti kú, ẹ̀yin náà tún pé pọ́ ọmọ òkú mọ́. Bàbá yìí wá bẹ̀, ó Bẹ́jẹ̀, ó bẹ́jẹ̀ lórí bed, òkú ọmọ wà lábẹ́ staircase.
Ló padà.
Ẹ ti ẹ̀ ń bá mi ní àṣàlẹ̀ Yorùbá dẹ́ni, bàbá yìí ò lè máa wọ ọmọ báyìí káka máa gbé sílẹ̀ nígbà tó ọmọ ti kú. The next náà ni pé kí wọ́n lọ sí
Ó tún wá jẹ́ ní tí ò lówó débi pé àti ẹ̀ lóun lówó mọ́ṣúárì tó máa lọ gbé sí.
Nílẹ̀ Yorùbá, bàbá òtẹ̀ kì í ẹ̀ ń bá ẹ̀ lọ gbọ́mọ lọ sí mọ́ṣúárì. Ọmọ tó bá ti kú bá wọn lọ sí ni. So gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, Alhaji, wọ́n fẹ́ fi gbogbo ọ̀nà láti fi kó bá bàbá Mohbad ni, ipe bàbá Mohbad ló pa Mohbad, ipe ká ní kò lọ sin ọmọ yẹn ni, ibi ọmọ yẹn padà jínú sáré.
Ó mà ṣe.
Fáyọ̀, ọmọ yẹn lè padà jínú sáré, ṣùgbọ́n kí ni wọ́n fún ọmọ yẹn mu? Kí ló ṣẹlẹ̀ nínú ilé? Àwọn ìbéèrè tá à ń béèrè látijọ́ náà nìyẹn. Gbogbo tí Mohbad sọ jáde yìí, ìbéèrè tá a máa padà béèrè náà ni pé kí ló ṣẹlẹ̀ nílé?
Ìbéèrè tí gbogbo ayé.
Àwọn Wùmí kán wá sọ tẹnu wọn, Àdúrà, DJ Bami, Dàrúsà kán wá sọ tẹnu wọn. Ìwọ Dàrúsà tó ẹ̀ ń bá mu ẹ̀, ta ló sọ fún ẹ pé o ti kú?
Kóníkálukú wa sọ tí.
Ìyá Mohbad tó ń sọ pé ká lọ́mọ ká bàbá Mohbad ò sí ọmọ òní, ọmọ òní kú, ó yẹ kó wà lọ padà bí Dàrúsà pé ṣé bí wọ́n lo ẹ̀ ń bá mu ẹ̀. Hospital dẹ̀ gbé lọ tí doctor declare fún ẹ pé brought in dead. Tí doctor ò bá check ẹ̀, kò ní dédé sọ fún ẹ pé brought in dead. Ó ti check ẹ̀ lórí pé ẹgbẹ́ gbé wa ti kú.
Ó ti kú.
Ó ti check ẹ̀.
Ló di pé ẹ̀ńtọ́ gbé wá ti kú.
Ó túmọ̀ sí pé bó ṣe jí padà tán, fresh blood tí wọ́n rí yẹn, ó lè kó lajú, ó jẹ́ pé inú lẹ́lẹ̀ ló lajú sí.
Ó lè lajú.
Ó lè jẹ́ natural pé bóyá ó lè lajú, lè má
lajú, lè má lajú. Gbogbo tó bá ṣókù, gbogbo tó ṣókù sí wa, Ọlọ́run nìkan ló rí.
Tó lọ́wọ́ lè ní àpá pé wọ́n gún ní nǹkan lára.
ṣàgbàgbé pé àpá wà lára ẹ̀ nígbà tí wọ́n tó lọ sí.
Kó má jẹ́ pé bóyá jẹ́ ló ń yọ lára ẹ̀.
Yẹ ló ń yọ, yes. Àpá wà lára ẹ̀ kan tó lọ sí. Ká má ṣe gbàgbé pé Mohbad kì í ṣe ọmọ lásán, ọmọ ológo ni, ọmọ tó lọ́ọ́ dídí ràn wáyé ni, ọmọ tó ti jíṣẹ́ ẹ̀ kó tó wáyé ni. Ohun tí wọ́n fi ń sọ wípé ó jí inú sàárè, kò jí inú sàárè, Ọlọ́run nìkan lórí ni wípé ṣé ẹ rí nínú ìlànà àwọn Kátólíìkì mímọ́, àwọn ìjọ Kátólíìkì, wọ́n ní belief kan wípé ẹni tó bá ń jíṣẹ́ Ọlọ́run, ẹni tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run, tó bá kú, tó bá tó time kan, wọ́n á tún lọ, wọ́n á lọ ṣí sàárè ẹ̀. Sàárè ẹ̀ tán ṣí, wọ́n wá ẹran rẹ̀ tó bá sì wà bẹ́ẹ̀ tí ò jẹrà, ó fún wọn nítumọ̀ nìyẹn pé Ọlọ́run lò. So wọ́n wá gbàdúrà sí i, wọ́n wá sọ di èèyàn mímọ́, wọ́n á máa forúkọ ẹ̀ gbàdúrà pé orúkọ ẹ̀ nígbà Ọlọ́run gbàdúrà wa. Àwọn ìjọ Catholic máa ń ṣe bẹ́ẹ̀.
Due to ipò tí wọ́n padà bá òkú ẹ̀ yẹn.
Ipò tó padà bọ́ọ̀gbẹ́ pé ẹran ó sì wà ń bẹ̀, ìgbà kò ṣe. Irú ẹ̀ ni Mohbad jẹ́ ẹ̀ tí wọ́n ti jíṣẹ́ kan tó bí ni. Ẹ̀ tó ti jíṣẹ́ kan tó bí ni, ẹ̀ tó bá lè ti jíṣẹ́ kan tó bí lójú tiwa, a lè máa fi ara sọ wípé ẹ̀ wọ́n pa ni, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ ìrìn àjò ẹ̀. Ọlọ́run fẹ́ fi ìrìn àjò Mohbad tú àwọn kan láṣìírí ni. Ọlọ́run fẹ́ fi ìrìn àjò Mohbad tú àwọn kan láṣìírí ni.
Ó fẹ́ tú àwọn kan láṣìírí.
Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, Alhaji, àmọ́ sọ pé àmọ́ àwọn tó ti kú lẹ́yìn Mohbad Nàìjíríà tó ti gbàgbé.
rẹpẹtẹ Kódà tí wọ́n jọ̀dọ̀.
Tó ti gbàgbé ebi sisi kọ́dọ̀ ebi star lónà àwọn ti gbàgbé.
Òótọ́ mọ̀ ní tẹ̀sán.
Ebi star ni.
Ṣé rí?
Àwọn yẹn ti gbàgbé, àwọn yẹn ti gbàgbé, tàbí tábà kan wo movie.
Isa Ibu àbí ẹ̀ ń pè.
Mr Ibu, àwọn yẹn ti gbàgbé pé Mr Ibu ti kú, ṣùgbọ́n Mohbad, orin Mohbad ṣì ń trend, orin Mohbad ṣì ń trend lójoojúmọ́. Ìyẹn nítumọ̀ wípé a máa rí justice nítumọ̀ ẹ̀. Ó ti fi àpẹẹrẹ hàn. Gbogbo ọtí ya Mohbad ń sọ, wọ́n stage ya Mohbad ni. Wọ́n ti rí i pé iwájú ò ṣe lọ, ẹ̀yìn ṣe padà sí mọ́. Níta máa ṣe nígbà pé a máa fọ̀rọ̀ kọ́ bàbá Mohbad lọ́rùn pé bàbá ẹ̀ ló lọ sí ebi. Wọ́n ló sọ wípé bàbá Mohbad kan ló bí Mohbad, kí ló tó wá fi ọmọ pè ní sí pé bàbá ó lọ sí ọmọ rẹ̀? Yorùbá tó yẹ kó lò ní pé bàbá Mohbad lọ sí ọmọ òun.
Àbí?
Tó lọ sọ pé kì í ṣe bàbá Mohbad ló bí Mohbad.
Ifo ṣé tó bá lu bàbá Mohbad kan sọ right bẹ́yẹn?
Correct.
According to
According to orúkọ ló yẹ kẹ́ ẹ dá tó lọ sí ọmọ Jòsí lọ sí ọmọ yín.
Jòsí. Tàwọn.
Ṣùgbọ́n ní bàbá Mohbad lọ sí ọmọ ẹ̀, kárí kò sí ọmọ rẹ̀ ní ọmọ ò ní kú. Bí wọ́n ẹ sọ pé kì í ṣòun ló bí. Nínú gbogbo inú mi dùn fún kọ́là kan tó wọlé lánàá sọ wípé ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ láti béèrè, òun náà ń sọ títí dì sí.
Wọ́n ní kò yí Wọ́n ní kò yí padà.
ọ̀rọ̀ ẹni wò yí padà. Ṣùgbọ́n tá a bá da gbogbo ọ̀rọ̀ tí Mohbad ti sọ kalẹ̀, olóòtú, a máa ṣe ìwé jáde látàrí pé kàntàn kàntàn ni ìyá Mohbad kan ń sọ jáde, kàntàn kàntàn ni ìyá Mohbad ń sọ jáde. Ẹ̀yin lẹ sọ wípé Mohbad ipe Wùmí ẹ̀ kọ́ má dààmú Wùmí o, Mohbad ló bímọ fún.
Apá kan nìyẹn.
Ọmọ ẹ̀ ní pé ọmọ ọmọ ilẹ̀ yìí wá tọ́jú nílé Mohbad. Inú mi dẹ̀rù pé àti bẹ̀rẹ̀ program ti pẹ́ tá a dẹ́ sọ pé Mohbad wà láyé, ẹ̀ wá tọ́jú Mohbad.
Nígbà tó
Mohbad tó ní kẹ́ ẹ mọ̀ lọ chọ́ọ̀chì lọ́jọ́ kan lásán, ẹ fi lélẹ̀ ẹ lọ. Nígbà tó wá kú tán, ẹ lẹ́ fẹ́ tọ́jú ọmọ ọmọ ẹ̀, ẹ̀yin lẹ́ fẹ́ tọ́jú ọmọ ọmọ. Meanwhile, àwọn tó ń fight fún justice for Mohbad sọ pé kí Wùmí lọ ṣe DNA test, nítorí pé tí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú. Ìwọ tó wá jẹ̀yà ọmọ olóògbé gan, ìwọ ló gbàbọ̀dé. Èmi ló bẹ̀rẹ̀ pé àwọn tó ń fight fún justice for Mohbad, àwọn yẹ kó gbàbọ̀dé, ṣùgbọ́n wọn tó wá jẹ̀yà ọmọ gan ló gbàbọ̀ látàrí tẹ́ ń jẹ tẹ́ mu. Ó wá yá nìsín, ẹ wá lọ ń sọ pé Mohbad kọ́ ló ní ọmọ, pé Mohbad gan mọ̀ pé òun kọ́ ló ní ọmọ. Meanwhile, ọ̀rọ̀ yìí tábà gbàgbé olóòtú, ìyá Wùmí náà ti sọ o ipe kan má dọ́mọ láàmú mọ́ o, ipe ṣe bí Mohbad àtọmọ ojú ọmọ sí ipe Mohbad kọ́ ló lọ ọmọ nígbà tó wà láyé. Ṣùgbọ́n nígbà tí ìyàwó mi sọ
Àwọn èèyàn tiẹ̀ nípa wọn ní wọn jẹ́ sọ yẹn fáwọn àwọn ayé ni wọn gbọ́dọ̀ sọ yẹn fáwọn.
nígbà tí ìyàwó mi sọ, òkú náà ń parọ́ mọ́.
Òkú náà ń parọ́ mọ́ ẹni tó kú ní tiẹ̀ gbé, but Mohbad ò ní gbé.
Àmín.
Yorùbá bá sọ pé ẹni tó kú tiẹ̀ gbé,
Ṣùgbọ́n tí Mohbad ò ní gbé.
Tiẹ̀ gbé ni a ti máa gbàgbé ọ̀rọ̀ Mohbad.
Ṣùgbọ́n àwọn èèyàn gbàgbé o.
Àwọn èèyàn ò gbàgbọ́ látàrí pé ìránṣẹ́ ni Mohbad jẹ́, ìránṣẹ́ ló jẹ́. Ìyá Mohbad ò dé grab opportunity tọ́lọ́run ti fún, irú opportunity yẹn kò dé lè rí mọ́. Opportunity táwọn kan ń wá nínú ilé wọn ni pé ọmọ ológo ṣe àwọn ọmọ mi lọ́mọ ológo, Ọlọ́run ṣe àwọn ọmọ mi lọ́mọ ológo. Wọ́n dẹ̀ jí iṣẹ́ fẹ́yìn kẹ́ẹ̀tì ẹ̀ tó lóyún pẹ́ bímọ pé ọmọ tẹ́ padà bí lẹ́yìn eléyìí o, ọmọ ológo ni. Ṣùgbọ́n látàrí bẹ́ẹ̀, ẹ̀dá ọmọ yẹn látàrí àìnítẹ̀lọ́rùn yín. Mo sọ ní program lánàá pé gbogbo tá à ń ṣe yìí àti tá à ń sọ àti tá à ń gbọ́, a fi ń kọ́gbọ́n ni, àwa náà fi ń kọ́gbọ́n ni. Látàrí àwọn míì tó máa jíṣẹ́ fún pé ọmọ ológo náà fẹ́ bí, tí wọ́n á ta ọ̀rọ̀ yẹn dànù, àbí wọ́n ti wá bímọ tán, àwọn kan wá rí inú àwọn pé ọmọ tí mo bí ọmọ ológo ni ó ti ń gbé nǹkan rí ṣe. Ó wá di pé a lè dáàbò bo ọmọ yẹn. Ó yẹ ọmọ wájú ọmọ ológo kò jọ ọmọ ológo, Ọlọ́run ti kádàrá nǹkan ọmọ látọ̀run wá. Ó yẹ ká máa dáàbò bo àwọn ọmọ wa. Kì í ṣe ọmọ ológo nìkan.
Kódà bá àti ìmọ̀ pa, because ọmọ wo láti ẹ̀mọ́ tó máa jẹ́ ológo lọ́jọ́ iwájú.
Láti ẹ̀mọ́ ọmọ Ológo bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ tọ́lọ́run bá ti dá wáyé, ó kù sọ́wọ́ àwọn òbí ni. Ọlọ́run ti kọ kádàrá gidi mọ́ àwọn ọmọ, kò sẹ́ tọ́lọ́run bá kọ kádàrá burúkú mọ́. Àwọn òbí rẹ̀ kan dáàbò bo ọmọ ní tí ìyá Mohbad ṣe tó fi fail nìyẹn. Lápọ̀rọ̀ bàbá Mohbad, olóòtú, bàbá Mohbad ò fail o.
Kò fail.
Bàbá Mohbad ṣe ju ọkùnrin gan lọ. Ọkùnrin mélòó tó lọ gba owó gbọ́múlé rántà tí obìnrin yóò tún máa dúró fún látàrí pé àwọn ọmọ fẹ́ lọ school? Ọkùnrin mélòó ni ó mọ káwọn ọmọ kiri lọ sílé àwọn ẹ̀gbọ́n wọn tó jàǹtí wọn, káwọn máa gbé bẹ̀ látàrí pé wọn àrówó lè san? Ọkùnrin mélòó ló lè ṣe? Ọkùnrin náà ti dà ọmọ ilẹ̀ pé ọlọ́ba ya yín. Ṣùgbọ́n bàbá Mohbad dúró táwọn ọmọ yìí, ó tọ́jú wọn. Àwọn ọmọ olúwa ń padà gbàbọ̀dẹ̀ fún bàbá Mohbad. Àwọn ọmọdé ti gbàgbé pé ègún làwọn ń gbà sórí ara àwọn.
Ègún ni.
Ègún ni, torí bí bàbá Mohbad ṣe wà yẹn, Ọlọ́run mọ̀ ṣàánú fún títí tí ó fi kú ni. Bàbá Mohbad á máa ráàánú gbà tí ó fi kú torí pé ó tọ́jú Mohbad. Àwọn kan náà sọ fún wa pé àwọn tọ́jú Mohbad o. Mi ò rò bóyá pé interview wa bàbá Mohbad tó sọ pé èmi ni mo tọ́jú ọmọ yẹn. Bàbá Mohbad wọn kì í lẹ́ẹ̀kan máa sọ ọ̀rọ̀ family àfihàn wọn síta. Wọ́n máa ń try láti mú ìmọ̀ bí wọ́n ṣe lọ sọ àárín yẹn.
Wọ́n
máa fẹ́ hit lórí pé àwọn fẹ́ mọ kú tó pa ọmọ àwọn ni.
Ó tán káà dẹ̀ mọ̀
Wọ́n kì í fẹ́ sọ̀rọ̀ nípa pé èmi àti ìyá wọn jà kókó ṣó ló bí ọmọ tó jẹ́ Liam.
Wọ́n máa sọ pé àwọn dẹ̀ fẹ́ mọ pé ṣé ló bí ọmọ tí
Ṣùgbọ́n wọ́n pàjáde ní pé Mohbad gangan ló jẹ́ ká mọ̀ pé bàbá òun tọ́jú òun o, òun lòún da bàbá òun.
Olúlẹ̀ sọ irú àti ẹ̀
Òun ló sọ irú wà tí yí ẹ̀dẹ́ ni.
Ìyá ẹ̀ tiẹ̀ náà wá, ìyá ẹ̀ tí a wá padà sọ pé wọn ó lóun òun ò filẹ̀ fún 10 years.
Ẹ kò filẹ̀ fún 10 years. Bàbá Mohbad ṣáà sọ fún Mohbad pé yà lọ kọ́ sórin pé yẹ filẹ̀ fún 10 years. Inspiration ìtò gbogbo tí ọmọ yẹn fi kọrin ilé ayé ẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí lọ́mọ yẹn fi ń kọ orin, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ká fẹ́lẹ́ tó kọ ohun ojú mi rí ẹnu mi kò lè sọ, ọ̀gá mi máa ló fi kékeré gbóná mi lómi. Èyí tó ṣẹlẹ̀ sí Mohbad, gbogbo ẹ̀ ló fi kọrin fún wa. Ṣùgbọ́n látàrí pé orin ẹ̀ dùn, àwa ń jó sílù. Ṣùgbọ́n gbà tó kú tán, àwa ṣe ń mọ ìtumọ̀ orin ẹ̀. Ìbọ̀rọ̀ dàbí Jésù, nígbà tí Jésù kú tán làwọn ẹ̀ṣẹ̀ mọ̀ ní ọmọ Ọlọ́run.
But ẹnìkan béèrè pé kí ló lè fa nǹkan tí ọ̀rọ̀ ìyá Mohbad ò fi dúró sójú kan, tó fi jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn sábà máa sọ? Oríṣiríṣi ọ̀rọ̀ ni pé kí la lè sọ pé ó lè mọ mú ìyá Mohbad tó fi wá ṣe báyìí?
Tó yẹ ká bẹ̀rẹ̀ àánú ẹ̀ pé kí ló mú ìyá Mohbad tó fi kó lè bàbá Mohbad. Ibi tó ti bẹ̀rẹ̀ láìfù tó ń gbé nìyẹn. Tí ìyá Mohbad bá jẹ́ obìnrin tó dá ní ọkọ ni, ìyá Mohbad máa wà ní ọkọ. Ìyá Mohbad máa wà ní ọkọ. Lóòótọ́ làwọn ìyá máa ń sọ pé ẹ tí wàhálà bá ti pọ̀jù ilé ọkọ, kó tètè fi bẹ́ẹ̀lẹ̀ kó wọ́n bá parẹ́. Lóòótọ́ ni, ṣùgbọ́n èyàn tó máa ń wo kan, èyàn tó máa ń ro tàwọn ọmọ tiẹ̀. Tí obìnrin bá fi ilé ọkọ sílẹ̀ tó fáwọn ọmọ ẹlẹ̀, ó ti bá àwọn ọmọ yẹn jẹ́ nìyẹn. Torí ààyè ìyá máa ṣí sílẹ̀, ààyè ìyá máa ṣí sílẹ̀, olóòtú.
Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, nǹkan tí à ń gbé yẹ̀wò fún yín láti mọ nǹkan tẹ́ fẹ́ dá sí, òun náà ni lórí ọ̀rọ̀ Bí ìyá Mohbad ṣe sọ pé ọmọ òun ò tí ì kú tí wọ́n fi lọ sin. Àwọn èèyàn wá ń béèrè pé pẹ̀lú fresh blood táwọn èèyàn sọ pé àwọn rí nígbà tí wọ́n wú òkú Mohbad jáde, wọ́n ní àbí ṣé a lè sọ pé lóòótọ́ ni pé kò tí ì kú? Ṣó ní àṣírí kan tí wọ́n ṣe sí òkú ẹ̀ tí ìyá Mohbad náà dẹ̀ mọ̀ ní àbíbáwò? Ẹ̀lú, ẹ̀ káàsán o. Hello sir. Hello. Hello sir. Hello.
Ẹ káàsán sá o.
Ẹ káàbọ̀ sir, Engineer Akínọlá of Worldwide.
Ẹ ṣeun sá, ẹ kú iṣẹ́ ìní sá.
Ẹyẹ alákọ̀ọ́kọ́ tí èjà ṣá.
Ìyẹn méjì ò ń jàṣà. Àwùjọ ní àwùjọ máa jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Ẹ̀yin tí ẹlẹ́yẹ àkọ́kọ́, ẹ ti lẹ́yẹ kejì tó tún tẹ̀lé yín.
Ẹ ṣeun sá. Ẹ bẹ́ẹ̀ ni, kódà gan ti pé mẹ́ta báyìí mo ti lẹ́lòmíì tó tún tẹ̀lé ẹ̀ ní ẹ̀.
Wọ́n ti pé mẹ́ta ní South Africa, wọ́n ti tò sí yín lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dà, ó dà, ó dà bẹ́ẹ̀.
Tó.
Àyè bọ̀bọ̀,
Mo kí ń sà.
àyè gidigba, Canadian man.
Gbogbo ló ń kí bàbá. Ẹ ṣeun sà.
Mo gbọ́ pé ẹ ti bá mi padà sáyìn písà fún àwọn ẹlẹgbẹ́ mi kan ní àná níjẹta.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọjọ́ ìlẹ̀ fẹ́ sáyìn písà tèmi àbí ó dìgbà ń bá wá sí Ghana ni.
Processing ni àwọn processing lọ́wọ́.
bóyá kẹ wá gbà Ghana, kẹ wá gbà Ghana, Ghana ló máa dà.
Olórí ayaba láàfin.
Àdúpẹ́.
Akí ọ̀nkí ọ̀nkí
Mo kí yín o, ẹ kú ètò, àdẹ̀kú iṣẹ́ ọ̀rẹ́ náà, ẹ̀dá ṣe kàlàyé àtàlàyé.
pátápátá la kẹ́ ṣeun sà. Àmì sà.
Alájà Hamzat Quadri o,
Yes sir.
ṣé ẹ rí arábìnrin tá à ń pè ní Bọ́sẹ̀ yẹn, fake mother to Mohbad. Mo sọ́rí o, nítorí èmi àti ìyá tó bí fake mother to Mohbad, èmi àti ìyá ìyá ń ṣe ẹgbẹ́, ìyá ló jẹ́ sí mi. Fake mother to Mohbad kò ń ṣe ìyá mi, mi lè fún ní respect kankan bó ti di kó kéré bàbá. Bàbá Mohbad gangan ló jù mí lọ lọ́jọ́ orí, màá dẹ̀ máa fún un ní respect yẹn ti dọjọ́ gùn. Ṣé ẹ̀rí obìnrin yẹn kò yẹ kí ìyá tó bí kò yẹ kó bí sórí ilẹ̀ alààyè o.
Ah,
Ó yẹ kí ìyá tó bí fake mother to Mohbad yẹn, ó yẹ kí ìyá yẹn kó fi ṣe nǹkan táwọn obìnrin ṣe, kó gbàgbé ẹ̀ sínú ṣáláńgá ni. Ìjẹ́ rí fake mother to Mohbad, ah, ó deny Mohbad lórí ilẹ̀ alààyè kí ọmọ yẹn tó kú. Ọmọ yẹn ti mọ̀ ọmọ yẹn tó kú gangan wípé ìyá tó bí òun ó ti ta òun sí ọwọ́ àwọn ọ̀tá.
bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn jẹ́ kí ìyá tó bí mọ̀ wípé kí lòun ṣe fún ẹ tó fi le tó yìí, kó tó ta ọmọ yẹn sí àwọn ọ̀tá tí wọ́n ṣekú pa ọmọ yẹn. Ọ̀dọ́ aláàánú mọ̀. Tẹ bá rí ọjọ́ ní ọjọ́ tí ọmọ yẹn sọ fún yẹn pé kó má lọ sí ṣọ́ọ̀ṣì,
Sí church.
ọmọ yẹn ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lójú wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló kérora bó ṣe bí mi sórí ìyá àlàyé, ó ò ní dúró wọ́n pa òun lójú ẹ̀ gangan. Òun lọ́mọ yẹn ṣe ń sọ fún yẹn nínú òru wípé dúró, báwo lè lọ sí ṣọ́ọ̀ṣì, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí yóò ṣẹlẹ̀ lójú ẹ̀, kó mọ̀ bóyá ó ta òun fún wọn ni tàbí bẹ́ẹ̀ kọ́, ìwọ gan ló fẹ́ ṣekú pa òun. Òwe tí ọmọ yẹn pa fún yẹn nìyẹn o. Ẹ wo ọ̀rọ̀ tó sọ jáde. Ìyàwó mi pè mí láti ìlú Èkó. Ó ní mo máa sọ̀rọ̀ wípé, ó ní mo máa sọ̀rọ̀ kan wípé ìyá tó bí Mohbad yẹn wípé obìnrin kò ń ṣe obìnrin lóòótọ́ o. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Mo rò pé ń gbọ́rọ̀ mi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni sà.
À ń gbọ́ dáadáa.
Wọ́n á bèèrè lọ́wọ́ ìyàwó mi pé kí ló ṣẹlẹ̀? Ṣé mo mọ̀ pé tí mo ti bá àwọn òkun kìíní yẹn kò dẹ̀ sí program tí Alhaji Hamzat máa ń ṣe láti Ghana yẹn, pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ òun gan òun pa rédíò. Mo ní bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ó máa ń wọ̀ṣẹ́ ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n gbọ́ nǹkan tí obìnrin yẹn sọ wípé ọmọ òun ò tí kú, ṣùgbọ́n bàbá ọmọ yẹn ló gbé ọmọ yẹn ló lọ sí. Ṣé mímọ̀ ẹ pé mo sọ pé ní ọjọ́ tí wọ́n lọ síbi tí inú ilé ọmọ yẹn, wípé wọ́n jọ lọ pẹ̀lú ìyá àti bàbá ọmọ yẹn ni.
Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìyá tó bí ọmọ yẹn, ó ló mọ ọ̀pọ̀lọpọ̀ ikú tó pa ọmọ yẹn o. Ìyàwó mi ló sọ bẹ́ẹ̀ o. Ó ló mọ ọ̀pọ̀lọpọ̀ ikú tó pa ọmọ yẹn. Ó ní nítorí ohun tó ṣẹlẹ̀ gangan gangan gangan, reality ló ṣe ní ìyá yẹn fẹ́ padà sọ jáde wípé ọmọ òun ò tí ì kú kó tó di pé bàbá ẹ̀ wá tí wàá gbé tó fi lọ sí. But ìgbà tí wọ́n sọ pé kí bàbá yẹn kó padà sílé, tí bàbá yẹn ò padà, fúnra ìyá yẹn ló padà pé ìyàwó ọmọ ẹ̀ pé bàbá Mohbad ò máa padà sílé. Àmọ́ oníṣòwò gbọ́, onígbà tó ń gbọ́ program ẹ̀, ó lóun sọ ẹ̀, ó lóun ti padà lọ sáàṣì fún program ẹ̀ gangan kóun tó pè mí. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ sà.
Ṣé ẹ rí obìnrin yẹn? Ń gbọ́ kó o ṣe obìnrin yẹn o, orí obìnrin yẹn pé o kò ya wèrè rárá. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ jẹ́ kó kẹ́ ẹ̀ mọ̀ ní ọ̀sán yìí ni pé Mohbad gangan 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 kò fi ìyá yẹn lọ́rùn sílẹ̀. Kò tí lè sọ wípé Mohbad ń torment òun. Kò lè sọ jáde ni Mohbad ń torment ọmọbìnrin yẹn o. Ó dẹ̀ máa kà, òun ló kọ́kọ́ máa kà wíwò mi kó tó kà. Ṣẹ́gbọ́n ó kì í sìn nígbà tí wọ́n ní pé ọmọ yẹn ò tí ì kú, ìwọ lọ́mọ ò tí ì kú, kí bàbá ẹ̀ kó tó gbé ọmọ kó tó lọ sí. Ṣé bí ìwọ ni wọ́n kọ́kọ́ pè? Wọ́n ti pè, ó ti lé ní almost 5 hours. Ó ti mọ̀ ẹ́ pé ọmọ bíbí inú ẹ̀ ti kú kó tó di bíi pé Wùmí ṣẹ̀ṣẹ̀ wá send ẹ̀ wípé kó o pe bàbá ẹ̀. Nígbà tẹ̀ tó ń lọ náà, òun pè wọ́n lọ, pè wọ́n bọ̀, wọ́n sọ fún ẹ pé bàbá Mohbad ò padà, ó má ṣe ń tẹ̀lé ẹ̀ tí ó bá ti ní nǹkan tí ẹ ti jọ sọ. Ṣé rí obìnrin yẹn, ó ń ṣe fúrí ẹ̀ òpè, àṣírí ńlá kan bẹ ní ọwọ́ ẹ̀ gan. Ó wà nítòtò gbogbo ikú tó pa Mohbad láti ọwọ́ àwọn ẹni tiẹ̀.
Alájọ sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ wá fẹ́, ó wá fẹ́ fi ọ̀rọ̀ yẹn, ó fẹ́ fi kọ́ bàbá Mohbad lọ́rùn ni ọ̀. Ibi tí mo lọ gangan nìyẹn o. Wọ́n ti rí i pé àṣírí àwọn ti tú from A to Z, kò sí nǹkan táwọn fẹ́ ṣe mọ́ yàtọ̀ sí pé táwọn máa fi ọ̀rọ̀ yẹn káwọn máa fi kọ́ bàbá Mohbad lọ́rùn. Lọ́mọ tó ti kú, wọ́n gbé ọmọ àbí ní hospital ni, hospital náà kọ́ ti fún ọ ní death certificate. Wọ́n gbé ọmọ ẹ lọ sí police station wípé kí wọ́n gba ìwé láti lọ sí mọ́ṣúárì.
Yes.
Death certificate ń bẹ ní ọwọ́ Wùmí. Ṣé gbọ́dọ̀ mi? Ó dẹ̀ jókòó sínú mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Death certificate ń bẹ ní ọwọ́ Wùmí, ó dẹ̀ jókòó sínú mọ́tò almost 2 hours, kò jáde kó lọ bá wọn. Ó dẹ̀ wà nínú mọ́tò bẹ̀. Tó ìyá Mohbad jáde nísìnyí, ó bẹ̀rẹ̀ sí pariwo wípé ọmọ òun ò tí ì kú tí bàbá ẹ̀ kò tó gbé lọ sí. Ní ọmọ tí bàbá dé bá ní abẹ́ staircase tó confam kí ìyá fake mother to Mohbad junior brother tó ti kọ́ṣẹ́ bọ́n ṣe ẹ̀ bá mọ̀ òkú tó ti ẹ̀ bá mọ̀ síbẹ̀. Ẹ wo, ẹ sáfò obìnrin yẹn, ìyá tó bí fake mother to Mohbad, ìyá yẹn ṣe ọmọ bí o, kò yẹ kó bí fake mother to Mohbad tó lè àlàyé tó ti lè wò kó fẹ́ mọ̀. Ó yẹ kí ìyá yẹn ó ti fi ṣe nǹkan oṣù dànù pátápátá. Mo dẹ̀ ń sọ̀rọ̀ ìyá yẹn, ó yẹ kí ìyá yẹn kó tètè pe fake mother to Mohbad sí àkíyèsí, nítorí ègún burúkú ti wọnú ìran wọn. Ìyá Mohbad yẹn ó ti fi kó bá blessing yẹn. Ọmọ yẹn kò sọgbọ́n, ẹ jẹ́ kó máa bá a lọ. Ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ, Aláàjì Quadri.
Ẹ ṣé gan ni ẹnjìníà, ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà.
Ẹ akí mọ́mì wa Alájà Abibat, wọ́n ní wọ́n lọ́rọ̀ ńlá lẹ́njìníà sọ yẹn o.
Alájà Akínwó, Alájà Abibat Akínwó, ẹ ṣeun mà.
Alájà Abibat, ẹ ṣé gan, adúpẹ́ o. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Orí ọmọ Babátúndé lórúkọ mi.
Hello. Hello.
Hello.
Orí ọmọ Babátúndé lórúkọ mi.
Ẹ káàsán.
Ẹ káàsán bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Wàyí gbangba, mo kí yín o.
Mo kì í sà.
Yẹ́rí Aláàjì, ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ díẹ̀ o.
Ó yá, ó yẹ ẹ tú palẹ̀.
Bóyá kájọ fojú àgbà wò.
Ẹ tú palẹ̀.
Ṣé rí Mohbad, lóòótọ́ wọ́n lè ti confirm ẹ̀ pé ó ti kú. Bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀yin àtàyè gbọ̀gbọ̀jọ sọ pé possibility wà kó padà tají inú kòtò. But wọ́n ti ascertain bàbá Mohbad pé Mohbad ti kú. Torí èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti confirm ipò ti kú.
Bẹ́ẹ̀ni.
Hospital àkọ́kọ́ gbé lọ, wọ́n ló ti kú. Wùmí lòun ò gbàgbọ́. Wọ́n gbé lọ sí second hospital, ìyẹn ni wọ́n gbé wá brought him dead. Ìgbà tó tún pé ambulance kó wá gbé òkú ẹ̀ lọ sí mortuary, doctor tó tẹ̀lé ambulance tún test ẹ̀ la under staircase kó tó gbé, ìyẹn náà tún confirm ẹ̀ dead.
Bẹ́ẹ̀ni.
But kò sí nǹkan tó lọ́wọ́ ò lè ṣe, possibility wà kó jínú kòtò. Ṣùgbọ́n ibi tèmi wá ń lọ rè, Mohbad ti kú kí nọ́ọ̀sì Fèyíṣará tó wá sínú ilé yẹn. Tó bá sọ pé nọ́ọ̀sì Fèyíṣará ní àṣírí lọ́wọ́, bọ̀ nǹkan tó ní pé kó sọ ló ń sọ.
Ló ń sọ bẹ́ẹ̀ ni.
Mohbad ti kú kí nọ́ọ̀sì tó dé, nítorí pé time tí wọ́n pe Wùnmí, tí wọ́n send condolences sí Wùnmí, nọ́ọ̀sì Fèyíṣará ò tí ì dé. Ọlámídé tó ń kọrin, ó pe Wùnmí, ó send condolences ní after 2 lọ́sàn-án ọjọ́ Tuesday. Mi olórin lòun náà, ó pe Wùnmí, ó send condolences sí ní after 2 lọ́sàn-án Tuesday. Reminisce ó pe Wùnmí, ó send condolence ní after 1 ní Tuesday yẹn náà. Small Doctor ó pe Wùnmí. Frank Edoho, ọ̀pọ̀ tó ń ṣe Who Want to Be a Millionaire, ó pe Wùnmí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ti mọ̀ pé Mohbad ti kú gbogbo ìgbà yẹn o. Ẹ wá dúró àwọn tó ti pe Wùnmí, tó ti send condolences sí Wùnmí, kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wàá pe nurse. And Wùnmí náà ó pe Gistlover wípé lóòótọ́ we had a fight on Monday night, mọ́jú Tuesday yẹn ni o, wípé but situation on ground òun ò lè control anymore, wípé òun ò mọ̀ nǹkan tó transfer láàrin Mohbad and his friend. Tani friend ẹ̀ yẹn? Wípé it trigger Mohbad to give him a punch, but at this moment I can't control the situation any longer. Please, Ọba, come to my aid. Who is Ọba? Tani ọ̀rẹ́ tí Mohbad fún punch inú ilé?
Ta lọ̀rẹ́ bẹ́ẹ̀?
Is it not Spending? So, ọ̀rọ̀ yẹn ó deep gan. Mo send fídíò kan sí yàrá jẹjọ, ẹ wo fídíò yẹn, wò dáadáa, àwọn àṣírí yẹn wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Mo fẹ́ draw attention yẹn sí fídíò yẹn ni. So àṣírí pọ̀ gan. Ṣé ní Spending and nurse wọn ò tí ì sọ̀rọ̀, àwọn gangan làṣírí yẹn wà lọ́wọ́ wọn.
Ah ah.
Tó bá mú wọn dáadáa, tọ́mọ Nàìjíríà bá mú wọn dáadáa, ẹgbẹ́ rẹ pé kóòtù àbí ọlọ́pàá, tí ọmọ Nàìjíríà bá fúkù mọ́ Ọlọ́run dáadáa, wọ́n á sọ̀rọ̀. Àrà àwọn méjì lọ̀rọ̀ yẹn wà.
Àárín àwọn méjèèjì.
Nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, àárín nurse àti Spending, àárín wọn ló wà. So ẹ lísìsì kan tí mo sẹ́ǹsì yẹn, ẹ rí gbogbo àṣírí yẹn bẹ̀.
Ah ah.
So nǹkan tí mo ní kí n kan lọ́sàn-án yìí nìyẹn. Ẹ ṣe máa bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Ok, ẹ ṣe Mr. Babatunde. Ayé ìgbẹ̀ngbẹ̀ ṣe nǹkan àti sọ pé ọ̀rọ̀ yìí àwárí lobìnrin wà kan bẹ̀, òun la máa fi ṣe, a máa wárí.
Bẹ́ẹ̀ni. Ẹ ò bọ́rọ̀ ṣe ń lọ. Meanwhile, ìyá Mohbad ó fẹ́ dá bá attention àwọn èèyàn lọ pé bàbá Mohbad lọ gbé Mohbad tó lọ sí. Nígbà tí wọ́n ti di ẹ̀wọ̀n nǹkan tí Mr. Yemi Babatunde sọ, wọ́n ti declare Mohbad already kò ti kú. Kí ni kí bàbá máa gbé ṣe? Doctor ti declare kò ti kú, wọ́n ti embalm already kò tó débẹ̀.
Hello sir.
Hello, Alhaji, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mà káàárọ̀ lọ́dọ̀ yín, ọ̀sán lọ́dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni, ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o, ẹ káàárọ̀.
Bó kí yín sà, ẹ ra sà bá mi.
A kú ètò.
Ètò nìyẹn sà.
Mo olórí láàfin, mo kẹ́yìn náà.
Olórí kí yín o.
DJ Babs J, mo kí everybody o.
Yes sà, pátápátá là ń kí yín. Ẹ ṣeun sà.
A kú ètò.
Ètò nìyẹn sà.
So mo kàn stumble on the program right now, then mo gbọ́ tí Mr. Oriyomi make remarks nípa time tí Mohbad kú. So ṣé ẹ̀kọ́ tá à ń sọ náà nìyẹn?
Ẹ ó jẹmọ́ náà, bó tiẹ̀ jẹ́ pé tá à ń sọ tẹ́lẹ̀ orí ọ̀rọ̀ pé à ń wá káàkiri náà ni pé ibi tí kù yẹn ti wá.
Torí ńgbà tí ìyá Mohbad sọ̀rọ̀ kan, ìta gbé wá gangan ni pé ìyá Mohbad sọ̀rọ̀ kan ní ṣèjẹta ni àbíjẹrin bẹ̀yẹn wípé ọmọ òun ò tí ì kú kí bàbá ẹ̀ tó lọ sin.
Bẹ́ẹ̀ni.
Àdèwà rántí pé gbà tí wọ́n wú òkú ẹ̀ jáde náà níbi tí wọ́n sin sígbà yẹn, àwọn èèyàn láwọn rí fresh blood tó jọ bí ìgbà tó jẹ́ pé nìyẹn ò tí ì kú lóòótọ́ ńgbà tán sin, kó mọ̀ wá jẹ́ pé ó pa ó japoró jí ni. Làwọn béèrè pé àṣírí wo ló wà nínú bí ó ṣe wá kọ́kọ́ kú? Ṣé ìyá Mohbad mọ̀ ń pa pé bóyá nǹkan kan náà kọ́kọ́ fún un tó fi kú díẹ̀ ni, tó dẹ̀ ń retí pé ó máa jí padà ni, àbí kí lẹ́yìn nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi wá tálì pẹ̀lú fresh blood ta tó rí pé bí ìgbà tẹ́ni yẹn jí lóòótọ́? So ìtàn sọ débi ọ̀rọ̀ nìyẹn.
Ẹ but Alhamdulilayi, ẹ ṣègùn Alhaji. Ẹ̀wọ̀n oríṣiríṣi náà ni olúwa ń gbọ́, but as far as I'm concerned, I think pé ó ti kú kó tó lọ sìn, because bàbá ẹnìkan kọ́ ló sọ pé, yeah, bàbá ẹnìkan kọ́ ló sọ
Ok.
Yes.
pé ó kú náà. Ṣebí a lot of other people náà sọ pé ó ti kú kó tó lọ sìn. Ìgbà tí dìndìnrín Abọ́sẹ̀dé yẹn tóun wá sọ ẹ́ sìn pé kò tí kú, kò ṣe sọ̀rọ̀ láti jọjọ, ó ṣe jẹ́sìn ló ṣe wà sọ̀rọ̀. Ìsìn tí ìsìn iṣẹ́ mọ̀ pé that's another bóyá distraction tí ọ̀dẹ̀ wọn fẹ́ gbé wá. Ìsìn tí we are actually getting somewhere, we are actually getting a headway ní sí pé ókè o, àti ní àwọn èèyàn tó ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ so nípa ìjà tó actually ṣẹlẹ̀ láàárín Mohbad àti wèrè tó fẹ́ níyàwó yẹn. Now, ìyá ẹ̀ dìdìrín yẹn kò tí ì rọ́rọ̀ kọ̀kọ̀ sọ sí nǹkan tó ṣẹlẹ̀ gangan o. Kò rí nǹkan kan sọ sí yẹn o. Àwọn propaganda òṣì yẹn náà lọ́tún gbé wá fáwa. Ọmọ tó kú ti kú, kókó ní pé kí ló pa.
Bẹ́ẹ̀ni.
Yeah, that's the kókó nǹkan tó jẹ tí ó bá ń ṣe pé ìyá yẹn náà ó jẹ́ lórí burúkú táwọn èèyàn ń pè. Ṣebí nǹkan tó jẹ kóun náà máa wá nìyẹn. Ẹ má bínú Àlàjì, ṣebí nǹkan tó jẹ kó máa wá, kò ń ṣe pé mo kàn fi ń bu o. Tẹ bá wo ìwà ẹ̀, ẹ rí pé ìwà ẹ̀ jọ mọ́ nǹkan tá à ń pè yẹn o. Tẹ bá rí táwọn èèyàn bá ń pè é, rí pé the same thing tí mo sọ yẹn náà làwọn èèyàn máa pè kọ́ sí ìwà ẹ̀ tálì, ìwà ẹ̀ tálì mọ́ èèyàn tó lè fi describe irú ọ̀rọ̀ yẹn làwọn èèyàn máa fi ń pè bẹ́ẹ̀. Òun ọ̀rọ̀ òṣì tó tún sọ ṣé wọn pa fi ń sọ láti last week pé kó tó di next corona yẹn, wọ́n tún máa gbóríṣiríṣi propaganda jáde. Ara ìkan nínú ẹ̀ ní eléyìí tó tún gbé jáde. Wàhálà lé ayé títí wọn ni. Ẹ jẹ́ ká máa bá focus wa káàkiri, focus wa straight, then tálà gbé justice tá à ń wá kó fún wa.
Ó dà, yes sir. Bẹ́ẹ̀ni, kó bọ́ sí i.
So mo kó bọ́ sí inshallah. Mo kí everybody. Àti ṣé Saturday ní birthday Mama Èkìtì?
Akin.
Mo rò pé 23rd lẹ pé.
Tó lọ. Bẹ́ẹ̀ni, 23rd tó lọ, 23rd.
Tó lọ. Yeah, mo try láti pè títí títí lọ́jọ́ yẹn, but ó dà pé ẹ̀ tiẹ̀ sí olórí program lọ́jọ́ yẹn, but wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
23rd ni. Bẹ́ẹ̀ni, ó dàbí.
Àmì o, Màmá Èkìtì.
Ọdún ìgbà ọdún ọdún kan, ìgbà ọdún ọdún kan ni mo kí wọn o.
Àmín, ẹ ṣeun sà.
Mo dẹ̀ kí gbogbo ilé, àǹtí wa ní Canada, who's Canada, mo kí ẹ̀yin náà. It's good to hear your voice again. Mo kí grandma, mo kí gbogbo àwọn ìyá wa àti àwọn bàbá wa, engineer, mo kí gbogbo yín.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹ ṣeun sá.
Ẹ ṣeun sà, Mr. Abdullahi, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Mr. Oríyẹmí Babátúndé, wọ́n ní àwọn ṣàkíyèsí kinní kan táwọn rí.
Ok.
Wọ́n náà dẹ̀ fọwọ́dẹ̀ sí wa pé wọ́n fẹ́ ká wò ó. Olókè tí a bá ti ṣetán lórí ètò, a máa lọ digest ẹ̀, tí a dẹ̀ wo nǹkan tí wọ́n ló wà ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ó deep gan. Wọ́n ló deep gan. N tó deep bẹ́ẹ̀ náà ni la máa tú wò, àjọ máa wà náà ni. Ayé gbẹ̀gbẹ̀ ẹ̀rí pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ yìí ló fi ń tún bá
Ẹ mo ń gbọ́dọ̀ kan wọlé kan kí ìpè tó wọlé, tẹ́ bá ti gbé ìpè tán.
ẹ̀já gbélé tán.
Bẹ́ẹ̀ ni.
Hello ma.
Ẹ lọ, ẹ káàsán sà.
Mọ́mí wa, ẹ káàsán wa o, ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, mo kí gbogbo ilé o, everybody ni mo kí o.
Akin mà.
Láì jẹ́ nìkan sí o, àtàwọn members o, mo kí.
Yes ma.
Pátápátá la kí mà.
Ṣé rí sà, nǹkan tẹ́mi máa sọ ni wípé ṣé rí ìyá Mohbad yẹn, wọ́n ti ní a máa pè ká máa pè lórúkọ ẹ̀, Abọ́sẹ̀dé.
Bọ́sẹ̀.
Àwọn bọ̀dá tó ń sọ yẹn tán ní wọ́n ṣe pè fún èpè ó tí ràn ó, èpè gidi, èpè abiyamọ lórí ẹ̀. Èpè abiyamọ oṣù 9 òun ló bí lóòótọ́, òun ló bí Mohbad, but nísìnyí ó ti rí pé Mohbad gbogbo ayé ló bí, kì í ṣe òun nìkan ló ń bí. So ọlá wípé gbogbo ayé ló bí yẹn, èpè tẹ́nì kọ̀ọ̀kan bá ṣe tó já abiyamọ tó ta abiyamọ gidi tó ṣe fún ó máa mọ. Gbọ̀ngàn tó ń bá fún mi ni tí kò yé mi ni pé ṣé bí ìyá Mohbad náà ó ní ìyá, kí ni position ìyá àwọn nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kò yé mi, torí pé mo wò ó, torí àwa náà bímọ, àdẹ̀ lọ́mọ mọ́ bí nǹkan tí mi sọ tí yé yín. Tá bá wò ó pé nǹkan tó ọmọ wa ń ṣe àbí ìyàwó ọmọ wa ń ṣe kò balance, àwa ni ìyá tó bí ọmọ yẹn àá dìde, àá lè sọ pé nǹkan tá à ń ṣe yìí o kò balance o. Ẹni tá a bá lè sọ fún nínú àwọn ẹbí, à pè wọ́n jókòó, wọ́n á lè pè wọ́n jókòó, kò lè bá kó pé kó wo nǹkan tó balance. Bá ṣe wà ní bí mo ṣe wà ní ìta ṣe wà nílùú òyìnbó yìí, tí ọmọ mi bá ń ṣe kankan tí ò balance, máa pa àwọn ẹbí bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́ pé ọmọ yín o, èmi ti sọ báyìí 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 fún o, nǹkan báyìí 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 ni mo rí o, kò sí ọwọ́ mi bẹ̀ o, kí ọ̀kọ̀ọ̀kan má pè mí sí o. Wọ́n dẹ̀ ti mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ọmọ mi náà dẹ̀ ti mọ̀ pé tí bá ti pè ó máa ń sọ ní ẹgbẹ̀rún màmá òun, torí pé nǹkan tó bá ti sọ fún òótọ́ ọ̀rọ̀ ni, kò kí ń purọ́. Mi ò ní purọ́ torí mi ò ní fi gbá kan bọ̀ kan fún ẹ, torí kó má bàa kó wàhálà wá bá mi. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yìí? Torí ẹ̀ náà yìí máa sọ pé tára ẹni bá ń jẹ kòkòrò tí ò dá, tí ò bá sọ fún kúrú kẹ́rẹ́ kò ní jẹ́ kéèyàn sùn.
Bẹ́ẹ̀.
Wọ́n ṣára lé èèyàn kan kí ọ̀rẹ́ yín gangan tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yín tó jọ tẹ ní ọ̀rẹ́ mi ni, tó bá ń ṣe nǹkan tí ò dá, even kó jẹ́ pé ọ̀rẹ́ yín yẹn ó ń fún yín ní gbogbo owó láyé yìí, ẹ jẹ́ kó mọ̀ òótọ́ ọ̀rọ̀ pé ọ̀rẹ́ mi ó máa ń fún mi lówó o, ó máa ń ṣe báyìí fún mi o, ṣùgbọ́n ìwà tó wù yìí kò dáa, nǹkan tó ń ṣe ó máa kó ẹ sí wàhálà. Ṣùgbọ́n tí mo ṣe ń sọ fún ẹ ní wípé torí ọ̀rẹ́ ẹ ni mo jẹ́, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ó máa kan èmi náà, wọ́n dẹ̀ máa pè mí pé kí n wá sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ń kan àwọn tó ń kan Prime Boy nísìnyí nìyẹn. Tó ti yẹ yìí sí, tó bá pé ńgbà tí Mohbad ṣe gbogbo ẹ̀, ó ń pariwo síta, ó ń pariwo síta, tó bá tẹ̀ máa jẹ́ Mohbad máa jẹ́ ọ̀tá ìkójọ́ tẹ̀, tí ò bá ní fún lówó kó má fún lówó, ọ̀kọ́ mọ̀ pé òun ń sọ òótọ́ ọ̀rọ̀, àwọn èèyàn dẹ̀ testify sí, kò ní nípìn nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àbí nǹkan tí mi sọ yé yín?
Ó yé mà.
Bẹ́ẹ̀ ni mà.
Kò ní nípìn nínú ẹ̀ nínú gbogbo nǹkan tó ń ṣe. Ṣé wọ́n rí Abọ́sẹ̀dé? Abọ́sẹ̀dé fúnra rẹ̀ Abóṣìdé ni, kì í ṣe Abọ́sẹ̀dé. Wọn ò gbọ́dọ̀ máa pè é lábọ́sẹ̀dé torí àwọn èèyàn gidi ló já Bọ́sẹ̀dé jọ Sunday. Tó bá bí Sunday àbí tó bí ní obìnrin tó bí Sunday náà pè lábọ́sẹ̀dé. Abóṣìdé náà pè lórúkọ ìyá yẹn ń jẹ́ Abóṣìdé gidi lórúkọ ẹ̀. So gbogbo eléyìí tó fẹ́ rope bàbá Mohbad, kò lè rope bàbá Mohbad, torí pé kí ni gbogbo nǹkan tó ń sọ yẹn kò ń ṣe nǹkan tó wà nínú ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ tán yẹn, ṣé nǹkan tí wọ́n bí wọ́n nìyẹn? Ṣé nǹkan tán bí nìyẹn? Ta ló pa ọmọ ẹ̀? Ṣé bí nǹkan tó yẹ kó máa wá kiri nìyẹn pé ta ló pa? Màmá Timothy ń jọ sí kí ló ń wá kiri? Ẹ̀gbọ́n àbúrò ẹ̀gbọ́n Timothy kí ló ń wá kiri? Bàbá Timothy kí ló ń wá káàkiri?
Justice.
Nǹkan tó wá kiri, wọ́n dẹ̀ rí díẹ̀, wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ ní victory lórí àtẹni tó ń bá wọn ṣe, victory wà lórí ẹ̀, títorí pé nǹkan kan ṣoṣo ni àwọn yẹn ń wá káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan tí mi sọ ìtì yé yìí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mà.
Fún nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé wàá rí àwọn rọmọrọmọ tó ń sọ yìí, tí ó bá ti yá, tí okùn tí Mohbad fi sí ìyá ẹ̀ lọ́rùn tó bá ti tight gan, ó máa bọ́ síta, ó máa sọ fún wa pé ẹni báyìí, ẹni báyìí ló ṣe nǹkan báyìí fún ọmọ mi, mi ò dẹ̀ kọ̀, mo ti sọ. Tó bá fẹ́ pa nǹkan pa òun, ìgbà tó òun òkú kí lòun ń ṣe? Ìgbà tí òkú kí nìkan tó ń ṣe tí ò lè sọ òótọ́ ọ̀rọ̀, ó kúkú kú lẹ́ẹ̀kan kan sí pẹ̀lú ọmọ ẹ̀ papọ̀, kájẹ̀ rídìí ọ̀rọ̀. Tó bá sọ tán, kọ́ dẹ̀ pa. Kò sí kankan tó wà bẹ́ẹ̀. Kí nìkan tó ń dúró ṣe? Ọmọ kan ṣoṣo tó ní tó máa tọ́jú ẹ̀ ló ti kú yẹn nà. Ó máa ìyá Mohbad máa jẹ̀yà ayérayé ni. Ṣé àwọn mi ò sọ pé àwọn tó kò ní ṣoríire bọ̀ tí wọ́n lè ní ẹ̀mí tí ọmọ yẹn ní lọ́kàn tó fi wí pé ah, màmá mi lè rè ọbọ̀n ọ́n ti tí màmá mi ṣe fún mi, jẹ́ kí n foríjì. Ó ṣe ó di ṣàṣọ ọmọ tó lè ṣerú ẹ̀ nà. Ó di ṣàṣọ ọmọ tó lè ṣerú ẹ̀. So màmá Abọ́ṣìdé yẹn, òṣì náà ló máa tápa, torí ìgbẹ̀yìn ayé ẹ̀ ló ń lò yẹn. Tó ó better kó bọ́ síta kó sọ òótọ́ ọ̀rọ̀ fún wa, nǹkan tó ń ṣẹlẹ̀ gidigidi gan. Torí tó bá sọ fún mi pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Dàróṣà dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò mọ èèyàn tá a lè pè, bóyá ká sọ fún lu ẹnjìníà tó jẹ́ pé ará kòdú nìyẹn, kọ́ bá wa lọ gbé Dàróṣà àti Spending, àwọn Àmọ̀tẹ́kùn kan lọ bá wa tì wọ́n mọ́lé, kọ́ tọ́ṣọ̀ wọn, kọ́ lè jẹ́wọ́ àwọn nǹkan tá a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Yes now, yes now. Táwọn ọlọ́pàá ò bá lè ṣe, ká pé àwọn ẹlòmíì kún wọn, kọ́ fún wọn lówó kún wọn lọ ṣe náà. Tó Mú Dàróṣà lẹ́nìí, tí wọ́n bá tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n bá fi nǹkan tó fi mú wọn síwẹ̀, Dàróṣà sọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí Dàróṣà ò lè sọ fún mi wípé ìgbà tí wọ́n ń prepare ikú Mohbad, òun ò mọ̀. Ìgbà tí Mohbad máa jáde láyé, òun ò kò lè sọ fún mi pé òun ò mọ̀, torí ta ni ó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé o lè jẹkújẹ tó máa pa gbogbo wọn, àti Wùnmí àti ìyá Wùnmí àti gbogbo wọn tí wọ́n lọ́wọ́ nínú ẹ̀, ìjẹkújẹ tó máa pa wọ́n, òun ló jẹ́ kó rí báyẹn. Ẹ wo ẹ kíní Sam Larry àti kejì ẹ̀, wọ́n lọ bá bàbá tó ń pè ní àáfàá Bíbù Lágbàjì yẹn. Ìyẹn fẹ́ pèlè fún wọn. Ó ní gbogbo ẹni tó bá lọ́wọ́ nùkú Mohbad, ó lóun náà máa kú ni. Wọ́n lè dáhùn náà, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ because àwọn náà lọ́wọ́ nínú ẹ̀. So gbogbo wọn náà yẹ, yes, tẹ bá rí fídíò yẹn wà bẹ́ẹ̀, gbogbo ó ń trending lórí kíní, mo fi kan ránṣẹ́ sí yín, ó ń trending. Bàbá àfa Àbíbù Lágbàjì yẹn ní ìmọ̀ nǹkan tó bá ṣe dọ́dọ̀ ẹ̀ o, èpè ló fi lé wọn lórí. Ó nítorí tóun ò bá sóòótọ́ ọ̀rọ̀, ó lọ́lọ́wọ́n á fìyà jẹun.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó wà bẹ́ẹ̀ ni, bàbá, ẹ jẹ́ kí n fi láì sílẹ̀ fẹ́ lòmí kan contribute.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tábà rí ẹni tó máa lọ bá wa gbé wọn, èmi ò kọ̀ láti san owó kí Àmọ̀tẹ́kùn kó lọ bá mi gbé, kí náà ti ń pè é, kó lọ bá mi gbé Dàrósà nìkan, Dàrósà kó bá mi tì mọ́lé.
Dàrósà.
Tó bá ti fi kinní kan sí lórí báyìí, ó máa sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Èmi ò kàn kí n sanwó ẹ̀, kò sí kankan tó kèmí pẹ̀lú ẹ̀. A fẹ́ rí nǹkan tó ṣe Mohbad, tó pa Mohbad sẹ́.
Ẹ ṣé, mọ́mì.
A fẹ́ gbọ́ nǹkan tó pa. Ẹ jẹ́ kí n fi láyìn sílẹ̀.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun.
Yes ma, mọ́mi wa, ẹ ṣé mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yìí ó lágbára.
Ó lágbára, Aláàjì.
Ẹ rí i pé àwọn èèyàn ń fi dédé bó ṣe rí lọ́kàn wọn gangan, oníkálukú fi hàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan tẹ ní.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé kí ìpè tó wọlé nípa ọ̀rọ̀ tó ta mọ́ pé kéèyàn dáàbò bo ọmọ náà ni ìpè jẹ́mi pé káníyà Mohbad ò fi ààyè lẹ̀, àbó fi Mohbad sílẹ̀, àbó ṣe bí ìyá sí ọmọ yẹn, ọmọ yẹn lè má kú ní ìsìn, ọmọ yẹn lè wà láyé.
Ẹ fẹ́ sọ.
Ká ní ìyá Mohbad ṣe bí ìyá sí Mohbad ní gbogbo ìgbà tí bàtà àwọn ọmọ yẹn kéré, tó dá wọn lẹ̀ fún bàbá wọn, tó lọ gbé tọkùnrin míì, ká ló ṣe bí ìyá gidi. Lóòótọ́, kò sẹ́ni tó dá tán ní ayé, kò sẹ́ni tó perfect tán. Tí bàbá Mohbad gan ò bá tiẹ̀ dá tán, at least àwọn ọmọ tó wà pẹ̀lú wọn, ká ní pé wọ́n dáàbò bò wọ́n gbà yẹn, nǹkan kan lè má ṣe Mohbad ní ìsìn, ó lè máa jẹun ọmọ lọ ní ìsìn, kí nǹkan kan má ṣe wọ́n.
Tó jẹ́ pé àtìyá àti bàbá tí wọ́n á lè máa gbádùn.
Kí mo ti àfẹ́ mú jáde ni pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo máa ń dá sí lórí Facebook. Mo wá rí program àti Yínká tí àǹtí kó wá lọ jọmọ́rọ̀ bí Mohbad náà ni. Wọ́n play voice message máa yẹn ipe máa yẹn wá sọ wípé òun set up business fún ìyàwó, tíyàwó dẹ̀ ń ṣe business. Alhaji, ìyàwó ẹ̀ dẹ̀ prepare láti travel lọ sí Egypt, ó dẹ̀ ti ṣèwé. Ó wá kọ̀ láti ìyàwó ń lọ sí Egypt. Ìyàwó dẹ̀ sọ fún ọkọ ẹ̀ pé òun lọ sí Egypt o, òun fẹ́ change movement òun.
Ah, ọjọ́ wo ló ti ń rò ó?
Bí eré bí eré bẹ́ẹ̀ lọkọ ṣe rí. Ọkọ ti lọ bíṣẹ́ lọ́jọ́ kejì, kọ́kọ́ tó dé, ìyàwó ti kẹrù, ó ti travel, ó ti lọ. Wọ́n á gbọ́ program yẹn. Ìgbà táyé àti nǹkan máa sọ̀rọ̀, àti nǹkan wá sọ̀rọ̀ based on, wọ́n sọ̀rọ̀ ní ẹlẹ́ran ara o, wọ́n sọ based on pé bí single mother táwọn àná ṣe sọ̀rọ̀ pé tí obìnrin yẹn bá tó bá tínú ẹ̀ bá dùn nínú ọkùnrin yẹn, kò ní lọ, ipe ṣàmùlọ tó ń pass through nínú ọkùnrin yẹn, ipe ẹ̀yin ọkùnrin, ó yẹ kẹ́ máa tọ́jú àwọn obìnrin, kẹ́ máa fà wọ́n mọ́ra. Aláàjì, ibẹ̀ ni mo ti lọ comment wọlé pé ṣé ẹ bá wọn wà nínú ilé, ọkùnrin tó lè jáde, tó lè wà bold láti sọ fún yín látàrí program tẹ́ ń ṣe wípé obìnrin tó ń set up business fún, tó dẹ̀ káwọn ọmọ kéékèèké mẹ́ta sílẹ̀, ó dẹ̀ travel lọ sí Egypt. Mo wá sọ lórí ẹ̀tọ́ comment mi pé Egypt tó lọ gan, ṣó mọ̀ bóyá Egypt tó lọ gan máa dáa tó business ọkọ set up fún ìyẹn ní ó kọ́ ọmọ kéékèèké mẹ́ta sílẹ̀ fún ọkọ, ó dẹ̀ pé rẹ̀ níyàwó ọmọ, ó dẹ̀ lọ. Táwọn bá dàgbà, ṣó máa padà wá pé rẹ̀ níyàwó ọmọ yẹn padà? Ibi tí mo dẹ́ ọ̀rọ̀ mi dúró lórí, Aláàjì.
Ṣé ẹni tó ti wà fóònù
Wá rí mẹ́sẹ̀ tó wọlé táwọn kí mi pé ah, Àwọn ò rí irú message lórí platform pé mo ṣe.
Ṣé tiẹ̀ wàá rí ibi tó wá burú jù sí? Ẹlọ́kùnrin yẹn lòun set up ìyàwó òun.
Ẹ ò set up business
Fún ìyàwó òun.
Fún yàwó.
Ǹjẹ́ ẹmọ tó fọ́ níbẹ̀ ni pé kì í ṣe Egypt tá a là ń padà bọ̀ wá ràn wọ́n lọ́wọ́ yẹn.
Mi ò lè kọ́ síbẹ̀ nígbà ìgbà Egypt alájì tí wọ́n padà lọ fẹ́ lọ ra àwọn èèyàn lọ́wọ́.
Kò ń ṣèpè, ẹni yẹn máa sọ padà wáyé.
Wípé ni wọ́n sá lọ.
Ẹni yẹn bẹ́ẹ̀ ṣe dákọ̀ pé Egypt lọ yẹn.
Wíwá Àti káwọ́ gbọ́ tó fi lè bọ́kùnrin yẹn jáde, tó bá jẹ́ tó ń fìyà jẹ́ ìyàwó ní lójú méjèèjì, kò tiẹ̀ ní kan pé mo fẹ́ wá rojọ́ bu tó fi lè sọ̀rọ̀ Yes.
Ó máa sá padà wálé ni o. Ẹ̀lú, ẹ̀ káàsán.
Ó fi àwọn ọmọ sílẹ̀ bí Mohbad ṣe fi Mohbad sílẹ̀.
Mr. Seun látàgègè, ẹ̀yin lẹ́ máa jẹ́ the last caller.
Bẹ́ẹ̀ni sà. Ok sà, mo tẹ̀sí kọ́ látàárọ̀ nọ́mbà.
Ẹ wo, ó ga, ó ga, ó ga.
Ọlọ́pàá gbèrú wọlé, àgbẹ̀tò náà, ẹ̀rọ sà.
Àwa ni.
Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀ náà, mo dẹ̀ kí Aláàfin bẹ́ẹ̀.
Mo kí yín bàbá mi. A kì í sà.
Yọ Ọlọ́wà kó wà pẹ̀lú gbogbo wa.
Àmì Ọlọ́run.
So gbogbo nǹkan tá à ń wá, Ọlọ́wà kò jẹ́ ká rí.
Àmì o.
So pẹ̀lú mo kàn wọlé láàrin kan bẹ́ẹ̀ because mi tẹ̀wọ̀n pẹ́ ti bẹ̀rẹ̀ program gan. So mo kàn wọlé láàrin kan láàrin ibi tí Mr. Oríyọmí ti ń sọ̀rọ̀ ni mo ti wọlé. So but inú conversation wọn yẹn, mo ti wá rí i pé ó dà pé lórí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn lẹ́ sọ̀rọ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ tí Mr. Oríyọmí sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn, because ẹ jọ, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan sà, mo fẹ́ béèrè nǹkan kan kọ́kọ́ wà láàrin yẹn tí ò fẹ́ yé mi. Ìjọ Saturday, because nínú interview tí bàbá Mohbad kọ́kọ́ ṣe ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀, bàbá bóyá bàbá Mohbad, ǹjẹ́ bàbá Mohbad nínú interview rẹ̀ bóyá ó sọ pé òun lọ síbẹ̀ ń Saturday?
Saturday.
Nínú interview tí ó lóun lọ síbẹ̀ Saturday.
Pé ó gbé ọmọ léwu lọ́wọ́.
So pé ó gbé ọmọ lóun lọ́wọ́. Àbí?
Bẹ́ẹ̀ni.
So now Mohbad dẹ̀ wá lọ sí show ní, is that Sunday kọ́ ni Mohbad lọ sí show?
Bẹ́ẹ̀ni.
Sunday ni.
Ọjọ́ Sunday.
Ọjọ́ Sunday ni Mohbad lọ sí show. So definitely Monday ìsídà Monday ó jẹ́ ìsídà alẹ́ Monday, also Monday ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ sí. Èmi náà sọ kinní kan fún yín sà, because nǹkan tí ìyá Mohbad yọra ń sọ tá à ń wò pé bóyá òun kò mọ nǹkan tó ń ṣe, kò mọ nǹkan tó ń ṣe yẹn, mò ń ronú wípé tí wọ́n àwọn ọlọ́pàá bá ó kàn jẹ́ pé àní ọlọ́pàá ni. So gẹ́gẹ́ bí nǹkan tí ìyá ẹ tí madam sọ láti Amẹ́ríkà àbí Canada àbí gbọ́dọ̀ ti pè é, tó bá lè try láti gbé Dàrósà, tó ò bá dẹ̀ gbé Dàrósà, kó tún nọ́ọ̀sì gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ gẹ́tì kan tí mo sọ yẹn, tí ò bá gbé Dàrósà, kó tún nọ́ọ̀sì gbé, because nínú nǹkan tí Mr.
À ń gbọ́ yín.
Oríyọmí Babátúndé sọ, so ó dàbí pé Mohbad ti kú kí nọ́ọ̀sì tó débẹ̀. Nínú conversation wọn yẹn, Mohbad ti kú kí nọ́ọ̀sì tó débẹ̀. Náà nọ́ọ̀sì dẹ̀ ń jẹ́ kó máa yé wa wípé òun débẹ̀, òun rí Mohbad. So bí wọ́n ń domi sí lára àbí kíní kan ṣá, ó ní pé gbà tó fẹ́ lọ ro oògùn, ó ní Wùnmí ló fún òun ní táàpù oògùn tóun máa fún un pé kóun lọ rà ní fámásì. Ṣé ti rí àárín yẹn?
Bẹ́ẹ̀ni.
So now tó bá gbé nọ́ọ̀sì, nọ́ọ̀sì máa sọ òtítọ́. Tó bá sọ pé wọ́n fẹ́ gbé Wùnmí because Wùnmí ò fẹ́ sòótọ́, wọ́n ò fẹ́ gbé Dàrósà, wọ́n ò fẹ́ gbé kíní kan, kọ́ gbé Wùnmí, kọ́ gbé nọ́ọ̀sì, kọ́ padà tún nọ́ọ̀sì gbé. Tó bá gbé nọ́ọ̀sì Láì tí, yes, tó bá gbé nọ́ọ̀sì, nọ́ọ̀sì tiẹ̀ lèmi fẹ́ kọ́ gbé, kọ́ padà gbé.
Wọ́n ti ẹ̀gbẹ́ Dàrósà náà.
Ṣẹ́ni tó bá gbé nọ́ọ̀sì, because tó bá gbé Dàrósà, Dàrósà ló máa bẹ̀ jẹ́wọ́, Dàrósà ló máa bẹ̀ jẹ́wọ́. Òdòdó ọmọ sọ fún Dàrósà ló máa bẹ̀ jẹ́wọ́, because ẹni tẹ́mi wò yẹn, ó dà pé ó lẹ́mìí yà kọ́ máa lù ú lálùpàmọ́kù, kò ní fẹ́ jẹ́ ẹni tẹ́mi wò yẹn ò ní jẹ́wọ́. The only thing tọ́kọ̀ lè fi ṣe tó lè fi jẹ́wọ́ ni pé kọ́ fi nǹkan kọ́. Tó bá fi nǹkan kọ́, ó máa sọ gbogbo nǹkan tó bá mọ̀. But nọ́ọ̀sì gọ́gọ́gọ́gọ́gọ́ yẹn, kọ́ padà tún nọ́ọ̀sì gbé. Tó bá gbé nọ́ọ̀sì, a máa rí ojútùú ọ̀rọ̀, because nọ́ọ̀sì ò lè sọ pé òun ò mọ̀ àṣírí yẹn, because ó likely pé kí Mohbad jí padà sínú kòtò. Tí Mohbad bá jí padà sínú kòtò, definitely ìgbà tí Mohbad weak, abẹ́rẹ́ wo náà fún un?
Ìgbà táwọn ò yá kí nọ́ọ̀sì tó débẹ̀, ta ló fún Mohbad lábẹ́rẹ́, àbí irú òògùn wo ló fún Mohbad tó fi di pé ó sùn lọ bí ẹni tó kú, tó wá fi detect kó ti kú, tó wá fi lọ sí? Because wọ́n lọ gbé dé hospital, doctor confirm kó ti kú. Wọ́n ní bàbá Mohbad, ambulance tó wá, doctor tó tẹ̀lé ẹ̀ wá, ó confirm kó ti kú. So èèyàn dẹ̀ tún jí padà because fresh blood ló wà nínú sàárè rẹ̀. Definitely Mohbad jí padà sínú kòtò. So because ìyá Mohbad ta sọ pé bóyá kò mọ nǹkan tó ń sọ, kò mọ nǹkan tó, ìyá Mohbad mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ.
Ẹ ṣé gan, Mr.
Tó bá lè gbé ìyá Mohbad, wọ́n gbé nurse, wọ́n bá gbé nurse, a máa rí àṣírí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Ṣeun.
Àfi tó bá pẹ̀lẹ́ jíjà oníyà ló kù.
Ok, ẹ ṣé gan ni, Mr. Ṣeun. Ọlọ́run nípa làákàyè. Ìyókù máa di abala kejì ètò lágbára Ọlọ́run. Abala kejì ètò látún ti máa pàdé. Ẹjẹ́ àdádúró lápá bíbá iná. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí.
Adúpẹ́ o.
A tún máa pàdé tí ó bá di lábala kejì nígbà tá a tún máa tún gbé another a tún máa gbé another ọ̀rọ̀ míì tí ẹ tún máa fi ojú míì, ẹ mọ̀, perspective tó ń kálukú máa fi rí kíní ẹ yàtọ̀ síra A tún mú nǹkan míì bọ̀ tó jẹ́ pé a tún máa so papọ̀.
Tó yàtọ̀ síra wọn.
Ẹ já lórí ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun pátápátá ọgbà yìí tẹ́tí bá wọlé sórí ètò, tẹ́tí bá dá sí, àtẹ̀yìn tí ẹ̀rá yóò wọlé láǹkì pé ẹ ṣe wojú òní tí yìí kó tó dìgbà tàtúnjọ máa pàdé ní abala kejì. Lórúkọ mi Abímbọ́lá Lágbájú tó gẹ̀mọ́ sí ayébọ̀bọ̀ ni mò ń kí yín pé ire o, ire kàbìtì.
Ire gbẹ̀ngbẹ̀ tó bó ṣe jẹ́ nìyẹn o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀, a ní pẹ́ padà o. Ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá.